Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Wàá ṣe é ṣe o, wàá jèrè bẹ́ẹ̀ o, ẹ̀mí àánú o, wàá kọ́ ọ̀pọ̀lọpọ̀ irú eléyìí lágbára Elédùmarè bóyá máa rí nìyẹn. How many rooms? How many rooms? Ọlọ́run Elédùmarè á fi àlùbáríkà sí lágbára Ọlọ́run, ẹ̀mí àágùn Ọlọ́run ní pé eléyìí ṣàṣemọ́ o. Àlùbáríkà tó máa ń wà lé ìtura Ọlọ́run àti wọ̀ wàá kọ́ àìmọye irú eléyìí láìpẹ́ láì jìnnà. Ọlá ẹ̀ ò ní lọ́lẹ̀ o, wàá máa ga sí ni o. Ara yálẹ̀ yọ́nú sí ẹ, alálẹ̀ Yorùbá yọ́nú sí ẹ. Gbogbo tó bá ní dáwọ́lé ayọ̀ sí ni, bẹ́ẹ̀ ló ṣe máa rí lágbára Ọlọ́run. Ẹ kú ọgbẹ́ o. My brother, how are you? Madam, ẹ kú ogbẹ́. Ọjọ́ kan pẹ̀lú madam, ẹ rọ madam. Yes.
Okanlomo is a good brother to me. He's a friend. He's an entrepreneurship. He's a very good person to me. And I wish him well. I wish him all the best. I wish him more of this. Sky is his limit. After this, you are moving to UK, Canada, and any other place. Okanlomo, congrats, brother. I wish you the best.
Did you just notice how he spoke? He's a silent young millionaire I know. Now tell me, what kind of advice can you give the young ones coming up out there if they want to do this?
Well, advise them to keep it real and they shouldn't lose focus. They should do what they know how to do. But please, Don't get involved in armed robbery. That's all I can say.
Yẹn Onígbòkó of Gboko Olùsádà.
Honourable Sanya Olúwo Olówó Péjọ, Executive Chairman, Ẹgbẹ́ Ẹgbẹ́
Ìdìmú.
Gbogbo yín ẹ máa wọ́ ọ̀làgbò kí i. Akíngbadé. Máa wọlé mọ́ra bá Ṣákìrù dọ́là fún kí ẹ kí ẹ ò máa wọlé rárá. Ààrẹ yóò bá máa wọlé mọ́ àbá rẹ̀ igi adúbí. Ààrẹ tẹ́ ẹ̀bùlẹ̀ ẹ̀yìn tó sì gbọ́ wájú. Ààrẹ tẹ́ ẹ̀bùlẹ̀ ẹ̀yìn tó sì gbọ́ wájú. Igi àdùbí ọkọ̀ Mojísọ́lá. Ọkọ̀ Mojísọ́lá mi àyìnbá rẹ̀. Àyìnbá Mojísọ́lá mo kí ẹ kí ẹ àyà rẹ̀. Igi àdùbí olóòṣà mọ̀lẹ́tẹ́ ajẹnu bí ẹni kálá mo kí ẹ kí ẹ ààrẹ. Gàríwú Adams ó ṣe. Ṣàìná ní dúpẹ́ lọ́wọ́ ẹ, ó là kìlẹ̀ ní ìmọ̀ ọ̀sán. Ó ní ká mú kíkọ́ ìjà dùbí. Ọ̀pọ̀ Mojísọ́lá mo kí ẹ. Àrí ọ̀nà Kakanfò fún gbogbo Yorùbá. Igi mẹ́ta ló wà níbi oyè. Jagunjagun, peacemaker, Adélu, ààrẹ mú kan dání. Ó jẹ́ ààrẹ Kakanfò gbogbo jagunjagun. Igi àdùbí, ṣígun, ṣígun fún wa kàtẹ́lẹ́ ẹ. Báyẹ̀ bá ti ṣígun Wàsíù Àyìndé. Èmi alágogo peace. Bí mo ṣe jẹ́ Máyégún jẹ́ náírà o. Ọláyíwọlá àgọ̀dá làbí ní ìwà mi láàrin wúre ó pin dandan ikọ̀ gbọ́dọ̀ jùkọ̀. Bí kò bá jùkọ̀ ogun ní dásílẹ̀ máa pa ẹni. Ààrẹ ọmọkùnrin àìdú òkè Ọláyíwọlá. Ikú bàbá yìí, ó tún bà kọ́kọ́ yìí kí bàbá ẹ kú oríire bàbá wa. Ọdún 51 kábíyèsí lórí àlẹ́ bàbá kí i. Ọba Láìwọlá làbí ìdíje mi. Ìgì àdùbí mo kí ẹ fún gbogbo Yorùbá. Ààrẹ Ọ̀nà Kakanfò mo kí ẹ kí ẹ fún gbogbo Yorùbá. Ọ̀pọ̀ Mojísọ́lá ọlọ́rẹ̀.
Gbogbo Yorùbá.
Ààrẹ èèyàn tèmi Àyìndé kò mọ̀ sí.
Lórí ọ̀gbìn.
Èèyàn Máyégún jẹ́ náírà.
Lórí ọ̀gbìn.
Àwọn méjèèjì agbókòó náà dání kò ní bàjẹ́ ọlọ́run ọba Wàsíù Àyìndé. Gbogbo ilẹ̀ yóò bá kò ní tú lórí ẹ, kò ní tú lórí mi, kò ní tú lórí ayé ẹ̀rọ o. Oyè Láyíwọlá ó yàtọ̀ dá kó tó kí gbogbo oyè náà ó pin dáradára kò fi kan sí kan. Ẹ̀mí ẹ̀ ààbò nínú ọ̀la ńlá wàá rówó fi ṣe, wàá lágbára fi ṣe, wọ́n sì lálàáfíà nínú ọ̀la ńlá. Ẹ̀mí gbọ́ngàn ti ká lára Wàsíù Àyìndé. Ààrẹ ṣe kìíní ẹ̀ fún mi, òun Ẹ̀ fún mi. Jagunjagun ló ń bọ̀. Aṣíwájú ogun ààrẹ kò gbọ́dọ̀ kẹ́yìn ogun.
Jagunjagun ló ń bọ̀.
Aṣíwájú ogun ààrẹ kò gbọ́dọ̀ kẹ́yìn ogun.
Jagunjagun ló ń bọ̀.
Ọkọ̀ Mojísọ́lá Ganiu Adams mi.
Jagunjagun ló ń bọ̀.
Ààrẹ Ọ̀nà Kakanfò fún gbogbo Yorùbá.
Jagunjagun ló ń bọ̀.
Aṣíwájú ogun láàrẹ
Kò gbọ́dọ̀ kẹ́yìn ogun. Jagunjagun ló ń bọ̀.
Báwo bá wá ti ṣígun ayékú, èmi á lọ bẹ́ẹ̀ lọ pẹ̀tù sí. Àwa láyé dẹ̀rọ̀, ó sọ gbogbo ayé dẹ̀rọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.